Kọ́ríńtì kìíní orí keje. Ǹjẹ́ ní ti àwọn ohun tí ẹ ti kọ̀wé, ó dára fún ọkùnrin kí ó má fi ọwọ́ kan obìnrin. Ṣùgbọ́n nítorí àgbèrè, kí olúkúlùkù kí ó ní aya tirẹ̀, àti kí olúkúlùkù kí ó sì ní ọkọ tirẹ̀. Kí ọkọ kí ó máa ṣe ohun tí ó yẹ sí aya, bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì li aya pẹ̀lú sí ọkọ. Aya kò ní agbára lórí ara rẹ̀ bí kò ṣe ọkọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ li ọkọ pẹ̀lú kò sì ní agbára lórí ara rẹ̀ bí kò ṣe aya. Ẹ má ṣe fàsẹ́yìn kúrò lọ́dọ̀ ara yín, bí kò ṣe nípa ìfìmọ̀ṣọ̀kan, kí ẹ̀yin kí ó lè fi ara yín fún ààwẹ̀ àti àdúrà, kí ẹ̀yin kí ó sì tún jùmọ̀ pàdé, kí Sátánì kí ó má ṣe dán yín wò nítorí àìmáradúró yín. Ṣùgbọ́n mo sọ èyí bí ìmọ̀ràn, kì í ṣe bí àṣẹ, nítorí mo fẹ́ kí gbogbo ènìyàn kí ó dàbí èmi tìkára mi. Ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ẹ̀bùn tirẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, ọ̀kan bí irú èyí àti èkejì bí irú èyí nì. Ṣùgbọ́n mo wí fún àwọn àpọ́n àti opó pé ó dára fún wọn bí wọ́n bá wà gẹ́gẹ́ bí èmi ti wà. Ṣùgbọ́n bí wọn kò bá lè máradúró, kí wọn kí ó gbéyàwó, nítorí ó sàn láti gbéyàwó jù láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lọ. Ṣùgbọ́n àwọn tí ó ti gbéyàwó ni mo sì pàṣẹ fún, ṣùgbọ́n kì í ṣe èmi, bí kò ṣe Olúwa, kí aya má ṣe fi ọkọ rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n bí ó bá sì fi í sílẹ̀, kí ó wà ní àìlọ́kọ, tàbí kí ó bá ọkọ rẹ̀ làjà, kí ọkọ kí ó má ṣe kọ aya rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n àwọn ìyókù ni mo wí fún, kì í ṣe Olúwa. Bí arákùnrin kan bá lé aya tí kò gbàgbọ́, bí inú rẹ̀ bá sì dùn láti máa bá a gbé, kí òun má ṣe kọ̀ ọ́ sílẹ̀. Àti obìnrin tí ó ní ọkọ tí kò gbàgbọ́, bí inú rẹ̀ bá sì dùn láti máa bá a gbé, kí òun má ṣe fi í sílẹ̀. Nítorí tí a sọ aláìgbàgbọ́ ọkọ náà di mímọ́ nínú aya rẹ̀, a sì sọ aláìgbàgbọ́ aya náà di mímọ́ nínú ọkọ rẹ̀. Bí kò ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ yín ìbá jẹ́ aláìmọ́, ṣùgbọ́n nísinsìnyí wọ́n di mímọ́. Ṣùgbọ́n bí aláìgbàgbọ́ náà bá lọ, jẹ́ kí ó máa lọ. Arákùnrin tàbí arábìnrin kan kò sí lábẹ́ ìdè nítorí irú ọ̀ràn báwọ̀n-ọn-nì ni, ṣùgbọ́n Ọlọ́run pè wá sí àlàáfíà. Nítorí ìwọ ti ṣe mọ̀, ìwọ aya, bí ìwọ ó gba ọkọ rẹ là? Tàbí ìwọ ti ṣe mọ̀, ìwọ ọkọ, bí ìwọ ó gba aya rẹ là? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ti pín fún olúkúlùkù ènìyàn, bí Olúwa ti pe olúkúlùkù, bẹ́ẹ̀ ni kí ó máa rìn. Bẹ́ẹ̀ ni mo sì ń ṣe ìlànà nínú gbogbo ìjọ. A ha pe ènìyàn tí ó ti kọlà kí ó má sì ṣe di aláìkọlà? A ha pe ènìyàn tí kò kọlà kí ó má ṣe kọlà? Ìkọlà kò jẹ́ nǹkan àti àìkọlà kò jẹ́ nǹkan, bí kò ṣe pípa òfin Ọlọ́run mọ́. Kí olúkúlùkù ènìyàn dúró nínú ìpè nípasẹ̀ èyí tí a ti pè é. A ha pè ọ́ nígbà tí ìwọ jẹ́ ẹrú? Má ṣe kà á sí. Ṣùgbọ́n bí ìwọ bá lè di òmìnira, kúkú ṣe èyí nì. Nítorí ẹni tí a pè nínú Olúwa tí í ṣe ẹrú, ó di ẹni òmìnira ti Olúwa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ li ẹni tí a pè tí ó jẹ́ òmìnira, ó di ẹrú Kristi. A ti rà yín ní iye kan, ẹ má ṣe di ẹrú ènìyàn. Ará, kí olúkúlùkù ènìyàn nínú èyí tí a pè é kí ó dúró nínú ọ̀kan náà pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n nípa ti àwọn wúńdíá, èmi kò ní àṣẹ Olúwa, Ṣùgbọ́n mo fún yín ní ìmọ̀ràn bí ẹni tí ó rí àánú Olúwa gbà láti jẹ́ olódodo. Nítorí náà, mo rò pé èyí dára nítorí wàhálà ìsinsìnyí, èyí ni pé ó dára fún ènìyàn kí ó wà bẹ́ẹ̀. A ti dè ọ́ mọ́ aya rí bí? Má ṣe wá ọ̀nà láti tú kúrò. A ti tú ọ kúrò lọ́wọ́ aya bí? Má ṣe wá aya ní. Ṣùgbọ́n bí ìwọ bá sì gbéyàwó, ìwọ kò dẹ́ṣẹ̀. Bí a bá gbé wúńdíá ní ìyàwó, òun kò dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n irú àwọn wọ̀n-ọn-nì yóò ní wàhálà nípa ti ara, ṣùgbọ́n mo dá yín sí. Ṣùgbọ́n èyí ni mo wí, ará, pé kúkúrú li àkókò láti ìsinsìnyí lọ, pé kí àwọn tí ó lí aya kí ó dàbí ẹni pé wọn kò ní rí, àti àwọn tí ń sọkún bí ẹni pé wọn kò sọkún rí, àti àwọn tí ń yọ̀ bí ẹni pé wọn kò yọ̀ rí, àti àwọn tí ń rà bí ẹni pé wọn kò ní rí, àti àwọn tí ń lo ohun ayé yìí bí ẹni tí kò ṣàṣejù, nítorí àṣà ayé yìí ń kọjá lọ. Ṣùgbọ́n èmi ń fẹ́ kí ẹ̀yin kí ó wà láìṣe àníyàn. Ẹni tí kò gbéyàwó a máa tọ́jú ohun tí í ṣe ti Olúwa, bí yóò ti ṣe lè wu Olúwa. Ṣùgbọ́n ẹni tí ó gbéyàwó a máa ṣe ìtọ́jú ohun tí í ṣe ti ayé, bí yóò ti ṣe lè wu aya rẹ̀. Ìyàtọ̀ sì wà pẹ̀lú láàrín obìnrin tí a gbé ní ìyàwó àti wúńdíá. Obìnrin tí a kò gbé ní ìyàwó a máa tọ́jú ohun tí í ṣe ti Olúwa, kí òun kí ó lè jẹ́ mímọ́ lé ara àti lé ẹ̀mí. Ṣùgbọ́n ẹni tí a gbé ní ìyàwó a máa tọ́jú ohun tí í ṣe ti ayé, bí yóò ti ṣe lè wu ọkọ rẹ̀. Èyí ni mo sì ń wí fún èrè ara yín, kì í ṣe láti dẹkùn fún yín, ṣùgbọ́n nítorí èyí tí ó tọ́, àti kí ẹ̀yin kí ó lè máa sin Olúwa láìsí ìyapa ọkàn. Ṣùgbọ́n bí ẹnìkan bá rò pé òun kò ṣe ohun tí ó yẹ sí wúńdíá ọmọbìnrin rẹ̀ bí ó bá ti di obìnrin, bí ó bá sì ti tọ́ bẹ́ẹ̀, jẹ́ kí ó ṣe bí ó ti fẹ́, òun kò dẹ́ṣẹ̀, jẹ́ kí wọ́n gbéyàwó. Ṣùgbọ́n ẹni tí ó dúró ṣinṣin ní ọkàn rẹ̀, tí kò ní àìgbọdọ̀máṣe, ṣùgbọ́n tí ó lí agbára lórí ìfẹ́ ara rẹ̀, tí ó sì ti pinnu lé ọkàn rẹ̀ pé òun ó pa wúńdíá ọmọbìnrin òun mọ́, yóò ṣe rere. Bẹ́ẹ̀ sì li ẹni tí ó fi wúńdíá ọmọbìnrin fúnni ní ìgbéyàwó, ó ṣe rere. Ṣùgbọ́n ẹni tí kò fi fúnni ní ìgbéyàwó, ó ṣe rere jù. A fi òfin de obìnrin níwọ̀n ìgbà tí ọkọ rẹ̀ bá wà láàyè, ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kú, ó di òmìnira láti bá ẹnikẹ́ni tí ó wù ú gbéyàwó, kìkì nínú Olúwa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmọ̀ mi, alábùkún fún jùlọ ni bí òun bá dúró bẹ́ẹ̀. Èmi pẹ̀lú sì rò pé mo lí ẹ̀mí Ọlọ́run.